Wá ń sọ wípé nǹkan tó so wá pọ̀ kò ń ṣe inú ẹ̀yà tá a ti wá, kò ń ṣe inú ìdílé tá a ti wá, kò ń ṣe inú ìran tá a ti wá. Gbogbo àwọn nǹkan yẹn ò ní í ṣe pẹ̀lú nǹkan kan nínú Kristi. Ó ń sọ wípé nǹkan tó so wá pọ̀, nǹkan tó ṣe pàtàkì jù, nǹkan tó mú wa jẹ́ ìjọ kan náà, tó mú wa jẹ́ ara kan náà nínú Kristi, ó ní ẹ̀mí rẹ̀. Ó ní ẹ̀mí rẹ̀. Díẹ̀ nìyẹn tó sọ pé nípa ẹ̀mí kan náà ni a ti fi baptisi gbogbo wa sínú ara kan náà. Baptisi tó ń sọ ńbẹ̀ yẹn, ó túmọ̀ pé a fi wá kún ara Kristi. Ìyẹn ni wípé a sọ pé ẹ̀yà ara Kristi ni wá. Kí ló sọ wá di ẹ̀yà ara Kristi? Òun ni nípa kí ni o? Nípa baptisimu kan náà. Baptisimu nípa ti ẹ̀mí Ọlọ́run yẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo. Agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ fún wa ní ẹ̀mí yín láti ṣe amọ̀nà wa nínú ọ̀rọ̀ yín. Olúwa, a dúpẹ́ nítorí pé ìfẹ́ yín ni kí ọ̀rọ̀ yín ó yé wa àti kí ìfẹ́ yín ó lè farahàn fún ayé wa. A gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye o. Olúwa, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké. Olúwa, a gbàdúrà pé okun tó wà nínú ẹ̀ kó jẹ́ tiwa ní orúkọ Jésù. Ní orúkọ Jésù ni a gbàdúrà. Àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti ń ṣe. Òní ní ẹ̀kọ́ kẹjọ lábẹ́ àkórí ẹ̀kọ́ tá a pè ní ìdàpọ̀ pẹ̀lú àwọn ará. A ti sọ nípa, nínú ẹ̀kọ́ tó kọjá, a sọ nípa àdúrà, pàápàá jùlọ àdúrà àjùmọ̀gbà, wípé oríṣi àdúrà méjì ló wà. Àdúrà àdágbà wà, àdúrà àjùmọ̀gbà wà. Àdúrà àjùmọ̀gbà ni a jọ máa ń gbà pẹ̀lú àwọn onígbàgbọ́ mìíràn, ẹlẹgbẹ́ wa. Ìdí ẹ̀ tí a sì fi ní àǹfààní yẹn láti máa gbàdúrà pẹ̀lú wọn gẹ́gẹ́ bí onígbàgbọ́ ẹlẹgbẹ́ wa, ó ní wípé a jẹ́ ara wọn, a jọ darapọ̀ mọ́ ìpéjọpọ̀ kan náà tàbí ìjọ Ọlọ́run kan náà. Ìfẹ́ Ọlọ́run ni. Ìfẹ́ Ọlọ́run ni pé kí onígbàgbọ́ ká jọ wà papọ̀, kí gbogbo wa ká má máa dá rìn gẹ́gẹ́ bí onígbàgbọ́, ṣùgbọ́n ká rìn papọ̀ gẹ́gẹ́ bí onígbàgbọ́. Nítorí pé oríṣiríṣi àwọn nǹkan wà tó jẹ́ wípé a ti sọ nípa wípé nínú ìpéjọpọ̀ onígbàgbọ́, agbára Ọlọ́run máa ń farahàn. Nítorí pé àwọn ìgbà míì wà tó jẹ́ pé ìfarahàn agbára Ọlọ́run wà tó jẹ́ pé èèyàn ò lè rí nínú ayé rẹ̀ àyàfi tó bá darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run. Nítorí pé Ọlọ́run bọ́lọ́run ṣe ṣàgbékalẹ̀ rẹ̀, ó ní wípé ẹ̀yà ara kọ̀ọ̀kan yóò máa ṣiṣẹ́ papọ̀. Bọ́lọ́run ṣe ṣàgbékalẹ̀ rẹ̀ nìyẹn. Kò ń ṣe pé ẹnì kọ̀ọ̀kan ó dá wà. Ẹ jẹ́ á tiẹ̀ wo ìwé Kọ́ríńtì kìíní orí 12. Ìwé Kọ́ríńtì kìíní orí 12. A ó rí nǹkan tí mò ń sọ yìí, a ó rí ń bẹ̀. Ìwé Kọ́ríńtì kìíní orí 12. Ẹ jẹ́ á tá bá kà láti ẹsẹ̀ 12 náà. Ó ní nítorí gẹ́gẹ́ bí ara ti jẹ́ ọ̀kan, tí ó sì ní ẹ̀yà púpọ̀, ṣùgbọ́n tí gbogbo ẹ̀yà ara tí í ṣe púpọ̀ jẹ́ ara kan, bẹ́ẹ̀ sì ni Kristi pẹ̀lú. Ṣẹ̀rí báyìí, ó ní pé bó ti jẹ́ pé gbogbo ẹ̀yà ara jẹ́ ara kan, bẹ́ẹ̀ ni Kristi pẹ̀lú. Ṣé ẹ̀yà ara bó ṣe jẹ́ ẹ̀yà ara, bá a ṣe ní ẹ̀yà ara yìí, ṣé ọ̀tọ̀ọ̀tọ̀ ni ẹ̀yà ara wa? Bẹ́ẹ̀ ni. Nítorí pé apá ò ń ṣe ẹsẹ̀, ọwọ́ ò kì í ṣe ojú, ẹsẹ̀ àtẹlẹsẹ̀ kò ń ṣe irun. Nítorí náà oríṣiríṣi ẹ̀yà ló wà lára wa, ṣùgbọ́n ara kan náà ni. Nítorí pé tá a bá rí èèyàn kan báyìí ní ìsìn, ṣé ẹ mọ̀ wípé a ní sọ wípé ah, nígbà tí mo rí ẹ, mo rí ẹsẹ̀ rẹ lánàá, tàbí mo rí ara rẹ lánàá, tàbí mo rí ọrùn rẹ lánàá, a ní sọ bẹ́ẹ̀. A kàn sọ pé mo rí ẹ lánàá náà ni. Nítorí pé gbogbo àwọn ẹ̀yà ara yẹn ọ̀kan náà ni wọ́n, àti pé gbogbo wọn ń ṣiṣẹ́ papọ̀ ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé a lè máa lọ lójú títì káyédé rí ọwọ́ kó máa lọ, tàbí káyédé rí ẹsẹ̀ kó máa lọ. Ara, gbogbo ara máa ń ṣiṣẹ́ papọ̀, wọ́n máa wà níbì kan náà ni. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé nítorí pé nínú ẹ̀mí kan náà ni a ti baptisi gbogbo wa sínú ara kan náà. Ara kan náà tó ń sọ yẹn, ó ń sọ nípa ara Kristi. Wípé nínú ẹ̀mí kan náà la fi baptisi gbogbo wa sínú ara kan náà. Nítorí náà, kí ló so wá papọ̀? Ó ní ẹ̀mí kan náà. Ó ní nítorí nínú ẹ̀mí kan náà, ẹ̀mí kan náà ló so wá papọ̀. Òun náà sì ni ẹ̀mí Ọlọ́run. Ó ní ẹ̀mí ìsọdọmọ. Nítorí pé gbogbo wa jẹ́ ọmọ ní ọ̀nà kan náà ni gbogbo wa sì fi jẹ́ ọmọ bàbá kan náà. Màá fi àwọn ẹsẹ̀ Bíbélì kan hàn wá Tó ní ṣe pẹ̀lú ẹ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n ka eléyìí tán. A sọ pé ó ní pé nítorí pé nínú ẹ̀mí kan ni a ti baptisi gbogbo wa sínú ara kan, ìbáà ṣe Júù tàbí Hélénì, ìbáà ṣe ẹrú tàbí òmìnira, a sì ti mú gbogbo wa mu nínú ẹ̀mí kan. Kí nìdí ẹ̀ tó fi sọ pé ìbáà ṣe Júù tàbí Hélénì? Nígbà yẹn ní sẹ́ńtúrì àkọ́kọ́ ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì, ara àwọn ẹ̀yà tó wà ní ibi tí ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ti bẹ̀rẹ̀, àwọn Júù wà, àwọn Hélénì náà sì wà, òun ni àwọn Gíríìkì ní ayé ìgbà yẹn. A sì rí i pé àwọn Júù sì lélẹ̀, wọn ojú ọ̀tọ̀ náà fi máa ń wo ara wọn pé àwọn yàtọ̀ sí gbogbo ẹ̀yà pátápátá tó wà láyé yìí, nítorí pé nípasẹ̀ àwọn ni àwọn wòlíì fi wá, nípasẹ̀ àwọn ni olùgbàlà fi wá, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó ní àwọn nǹkan tó jẹ́ wípé ó wà nínú iṣẹ́ ìsìn wọn tó jẹ́ pé ó máa ń jẹ́ kí wọ́n fojú ọ̀tọ̀ wo ara wọn. Àwọn Hélénì náà sì lélẹ̀ tí gbogbo wọn ti gbàgbọ́ nínú Kristi gẹ́gẹ́ bí àwọn Júù kan náà sì gbàgbọ́ nínú Kristi, tí wọ́n wà ní ìjọ Ọlọ́run ní Kọ́ríńtì. Nítorí pé Kọ́ríńtì yìí ó dàbí ibi tó jẹ́ pé àwọn Júù wà ń bẹ, àwọn Hélénì wà ń bẹ, ṣùgbọ́n tó jẹ́ pé Kristẹni ní gbogbo wọn, wọ́n ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà. Ó wá ń sọ wípé nǹkan tó so wá pọ̀ kò ń ṣe inú ẹ̀yà tá a ti wá, kò ń ṣe inú ìdílé tá a ti wá, kò ń ṣe inú ìran tá a ti wá. Gbogbo àwọn nǹkan yẹn ò ní í ṣe pẹ̀lú nǹkan kan nínú Kristi. Ó ń sọ wípé nǹkan tó so wá pọ̀, nǹkan tó ṣe pàtàkì jù, nǹkan tó mú wa jẹ́ ìjọ kan náà, tó mú wa jẹ́ ara kan náà nínú Kristi, ó ní ẹ̀mí rẹ̀. Ó ní ẹ̀mí rẹ̀. Díẹ̀ nìyẹn tó sọ pé nípa ẹ̀mí kan náà ni a ti fi baptisi gbogbo wa sínú ara kan náà. Baptisi tó ń sọ ńbẹ̀ yẹn, ó túmọ̀ pé a fi wá kún ara Kristi. Ìyẹn ni wípé a sọ pé ẹ̀yà ara Kristi ni wá. Kí ló sọ wá di ẹ̀yà ara Kristi? Òun ni nípa kí ni o? Nípa baptísímù kan náà. Baptísímù nípa ti ẹ̀mí Ọlọ́run. Ìyẹn ni pé iṣẹ́ ẹ̀mí Ọlọ́run òun ni láti sọ gbogbo wa di ẹ̀yà ara Kristi. Ọ̀nà kan náà ni gbogbo wa sì jọ fi wá sí ọ̀dọ̀ Kristi nípa gbígba Jésù ní Olúwa àti Olùgbàlà wa ni. Kò sí ẹnikẹ́ni tí wọ́n bí sínú ẹ̀ wípé látàrí ìran tí wọ́n bí sí mi, tí wọ́n ti bí mi sí o, ń ló fà á tí mo fi rárá. Nítorí pé ó gba Kristi lólúwa àti Olùgbàlà rẹ̀, ẹ̀mí Ọlọ́run ó sì fi kún ara Kristi nípa ti ẹ̀mí. Nítorí náà ẹni náà di ara Kristi. Nítorí náà ara kan náà ni gbogbo wa jẹ́. Nǹkan tó ń sọ nìyẹn. Ẹ jẹ́ kí n kà láti inú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé ìgbà mìíràn wà tó jẹ́ wípé Sátánì máa ń gbé ìdojúkọ dìde sí àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ó máa ń gbóná gidigidi gan ni. Ní ìgbà mìíràn, a sọ pé ní ìgbà yìí ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ kì í ṣọ́ra, nítorí pé a ti rí ìgbà mìíràn tí àwọn onígbàgbọ́ máa ń darapọ̀ mọ́ àwọn ọmọ ti ayé yìí láti sọ̀rọ̀ burúkú sí àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run, ojúṣe wa ni láti ṣe ìrànlọ́wọ́ fún àwọn onígbàgbọ́ mìíràn, nítorí pé ọmọ Ọlọ́run gẹ́gẹ́ bí tiwa ni wọ́n jẹ́. Mọ̀lẹ́bí kan náà ni a ti jáde wá, nítorí pé ọmọ Ọlọ́run kan náà, ọmọ bàbá kan náà ni a jẹ́. Nǹkan tí mò ń sọ mi báyìí, òun lè lẹ́jẹ̀ ń ṣàlàyé ẹ̀ fún wa. Ó ní pé ìgbà ṣe pé Sátánì máa ń gbé ìdojúkọ wá, ó sì máa ń gbé inúnibíni. Ìgbà míì wà tó jẹ́ wípé inúnibíni ó gbóná sí àwọn ènìyàn, àwọn ìránṣẹ́ Ọlọ́run, débi wípé tí àwọn èèyàn bá rí gbọ́ orúkọ ìránṣẹ́ Ọlọ́run mìíràn báyìí, inú wa máa bí wọn ni. Tó jẹ́ pé àwọn tí ayé yìí, inú wa máa bí wọn sí ìjọ Ọlọ́run ni. Ẹ jẹ́ n tiẹ̀ sọ fún wa pé ní àkókò tá a wà yìí, ní àkókò tá a wà láyé yìí, ọ̀kan nínú àwọn ọ̀nà ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín tí Sátánì ti lò ó ní wípé ó gbé àwọn ìránṣẹ́ kan dìde tó jẹ́ wípé ó ṣòro fúnni láti sọ wípé wọn ò kì í sí ìránṣẹ́ Ọlọ́run nítòótọ́, nítorí wípé a rí àwọn ìránṣẹ́ Ọlọ́run àgbààgbà tó jẹ́ wípé àwọn ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn tá à ń sọ yìí náà, tó jẹ́ wípé wọ́n ti tẹ́wọ́ gbà wọ́n, tí ó jẹ́ pé àwọn èèyàn sì ti mọ̀ wọ́n mọ́ àwọn tá à ń sọ yìí. Àwọn tá à ń sọ yìí tó sì jẹ́ pé orúkọ Kristi ni wọ́n ń lò, tó jẹ́ pé wọ́n ní ìjọ tó ti gbòòrò. Nítorí náà, tí wọ́n bá fẹ́ fi èdè Gẹ̀ẹ́sì sọ, wọ́n ti escape. Ẹnikẹ́ni bá sọ wípé àwọn tá à ń sọ yìí wọn kì í ṣèrànṣẹ́ Ọlọ́run, gbogbo èèyàn ni ó dẹnu bò wọ́n wípé ah, ó kàn fẹ́ràn láti máa sọ̀rọ̀ òdì sí àwọn mìíràn ni. Ṣùgbọ́n báwo la ṣe mọ̀ pé wọ́n sì ń ṣèrànṣẹ́ Ọlọ́run? Gbọ́ ẹ̀kọ́ wọn, gbọ́ nǹkan tí wọ́n kọ́ àti nǹkan tí wọ́n tẹnu mọ́. Ìyẹn ni ó sọ wípé ṣé àwọn nǹkan tí Kristi tẹnu mọ́ ni, nítorí pé ìránṣẹ́ Ọlọ́run ó túmọ̀ sí ẹni tí Ọlọ́run rán láti jẹ́ iṣẹ́ tó fẹ́ jẹ́ fún ènìyàn. Nítorí náà, iṣẹ́ tí Ọlọ́run fẹ́ jẹ́ sí ènìyàn, níbo ló fi sí? Ó fi sínú ọ̀rọ̀ rẹ̀. Ǹjẹ́ ìyẹn ni wọ́n ń jẹ́ fáwọn èèyàn?
Ǹjẹ́ yẹn, àbí torí pé wọ́n kàn lórúkọ Kristi, àbí torí pé wọ́n kàn sọ pé ìjọ Ọlọ́run lélẹ̀? Nítorí náà tí àwọn yẹn, torí pé Sàtánì ló fi wọ́n sáàrin wa, tí àwọn yẹn tí wọ́n bá wá ṣàṣemọ́ṣe, tí wọ́n ṣe nǹkan kan, kí ni nǹkan táwọn tayé yóò máa sọ? Wọ́n ó sọ wípé ìjọ Ọlọ́run, àwọn Kìrìsìtẹ́nì ló ń ṣe báyìí. Wọ́n máa gbẹ wá sí ẹ̀ àti oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ ní inú ìbò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìtàn ní ata ṣẹ̀ṣẹ̀ dìtàn ní Nàìjíríà yìí ni wọ́n sọ àsọtẹ́lẹ̀, tó sì jẹ́ wípé àwọn tá à ń sọ yìí, tá a bá túṣu dédìí kòkò gangan pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run, wọn iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run gan. Èmi ò ní dárúkọ, mi ò ní dárúkọ ẹnì kankan, nítorí pé kò ń ṣe èròǹgbà mi nìyẹn. Nǹkan tí mo kàn fẹ́ ká mọ̀ ni wípé ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yín Sàtánì ń lò ní láti dírí wípé ẹni tó bá wá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run nítòótọ́, tó jẹ́ wípé nǹkan tó wà lọ́kàn rẹ̀ ní ìjèrè ọkàn, iṣẹ́ yẹn ó wà nira fún un, débi wípé tó bá ti wá lọ síta láti lọ wàásù ìrere Kristi, tó ti lọ wàásù ìrere Kristi fáwọn èèyàn, àwọn èèyàn wà máa sọ wípé ṣé bẹ́yìn Kìrìsìtẹ́nì náà sì rẹ̀ ṣe báyìí, ṣé bẹ́yìn, látàrí nǹkan táwọn yẹn ti ṣe, àwọn tó jẹ́ wípé ayédèrú ni wọ́n yẹn. Wọ́n á ọgbọ́n Sàtánì ni láti lè jẹ́ kí ọkàn àwọn èèyàn le débi wípé ẹni tó bá ń wàásù Ọlọ́run tòótọ́ fún wọn fún ìgbàlà, wọn ò wà ní tẹ́wọ́gbà. Nítorí pé ẹlòmíràn á tún mú fóònù ẹ̀ jáde, á sọ pé ṣe bí pásítọ̀ lẹ́ni báyìí báyìí báyìí, ṣe bí pásítọ̀ ló ń sọ pé káwọn èèyàn máa ṣe báyìí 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 báyìí. Àti rí oríṣiríṣi àwọn nǹkan sẹ́wọ̀n pé tí ìmọ̀ ò bá ti sí, oríṣiríṣi àwọn nǹkan ni ó máa jẹyọ, tó jẹ́ wípé a lè mọ̀ pé kò ń sí ìránṣẹ́ Ọlọ́run. A ti rí àwọn fídíò tó jẹ́ wípé nínú ìjọ Ọlọ́run tí wọ́n á dá àwọn èèyàn dùbúlẹ̀, tí wọ́n máa fún wọn lẹ́gba. A ti rí àwọn ìránṣẹ́ Ọlọ́run tó jẹ́ pé àwọn á sọ pé káwọn èèyàn, àwọn tí wọ́n sọ pé ìránṣẹ́ Ọlọ́run, tí káwọn èèyàn sùn sílẹ̀ lẹ̀, tí a máa tẹ̀ wọ́n lórí, tí a máa fẹsẹ̀, tí a máa fẹ́, tí a máa fi, tí a máa rìn wọ́n lórí. Àti rí àwọn tí wọ́n sọ pé nǹkan máa jẹ koríko, oríṣiríṣi àwọn nǹkan yẹn. Àwọn kan wá, àwọn tiẹ̀ wá, àwọn yẹn tiẹ̀ rọrùn láti mọ̀, ṣùgbọ́n àwọn kan wà tó jẹ́ pé wọ́n ṣòro láti mọ̀, tó jẹ́ pé àfihàn tí èèyàn bá mọ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa ló tó lè mọ̀ wípé àwọn eléyìí ayédèrú ni wọ́n, bó ti wulẹ̀ kí wọ́n lórúkọ tó. Ṣé ẹ mọ̀ pé Bíbélì ò sọ nípa yẹn wípé béèyàn bá ṣe lórúkọ tó tàbí àwọn èèyàn bá ṣe tẹ́wọ́ gbà tó ló fi hàn wípé ìránṣẹ́ Ọlọ́run ni? Rárá, ó ní nípa èso wọn la fi mọ̀ wọ́n. Èso yẹn sì leléyìí, ó ní í ṣe pẹ̀lú nǹkan tó jẹyọ, nǹkan tó jẹ́ pé alátàrí ìwàásù àti nǹkan tí wọ́n pè ní iṣẹ́ ìránṣẹ́, kí ló gbabẹ̀ yọ? Kí ni ipa tí nǹkan yẹn, iṣẹ́ ìránṣẹ́ wọn, kí ni ipa tó kó nínú ayé àwọn èèyàn? Kí ni ipa tó kó nínú ayé àwọn èèyàn? Ṣé ipa tó kó nínú ayé àwọn èèyàn ó ní í ṣe pẹ̀lú nǹkan tó wà lọ́kàn Ọlọ́run? Kí ni nǹkan tó wà lọ́kàn Ọlọ́run? Ẹni tó fẹ́ kí gbogbo èèyàn wá sí ìgbàlà. Nǹkan tó wà lọ́kàn Ọlọ́run nìyẹn. Nítorí náà èso yẹn a lè fi mọ̀ wọ́n. Ṣùgbọ́n tẹ̀yin ò bá mọ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa, ọ̀pọ̀lọpọ̀ wọn ṣòro láti mọ̀. Ṣùgbọ́n nǹkan tí mò ń bá wa sọ gangan òun ni wípé látàrí ìyẹn, látàrí nǹkan yẹn, Sátánì á wá lo ìyẹn láti ṣí ọkàn àwọn aláìgbàgbọ́ le, débi wípé ẹni tó bá fẹ́ wá wàásù ọ̀rọ̀ Ọlọ́run ní tòótọ́, láti jẹ́ káwọn èèyàn wá sí ìgbàlà, láti mú nǹkan tó wà ní ọkàn Ọlọ́run fún aráyé, láti mú ṣẹ, iṣẹ́ yẹn wà nira fún un. Nǹkan tí Sátánì sì fẹ́ nìyẹn, èròǹgbà ẹ̀ nìyẹn, nǹkan tó ti ṣe nìyẹn. Nítorí náà ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ẹ wàá rí àwọn èèyàn tí wọ́n wà dìde lórí ayélujára àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tí wọ́n á máa sọ̀rọ̀ òdì sí ìjọ Ọlọ́run. Wọ́n á máa sọ̀rọ̀ òdì sí ìjọ Ọlọ́run wípé àwọn pásítọ̀ yìí ayédèrú ni wọ́n, gbogbo wọn fẹ́ẹ̀kì ni wọ́n, kíníkan kíníkan. Èèyàn kan tiẹ̀ wà lọ́jọ́ kan tó yẹ pé ó wá lórí Facebook, ẹ̀kọ́ tá a ṣe lórí Facebook, ló bá ní, ó bá ní pé ìwàásù tẹ́ ń ṣe, ìwàásù tẹ́ ń ṣe yìí, wípé a mọ nǹkan tẹ́ ń wá, owó lẹ̀ ń wá, owó lẹ̀ ń wá, mi ò ní fi owó mi fún ìránṣẹ́ Ọlọ́run kankan. Mo sì bù sẹ́rìn pé ah, ṣé a béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni rí ni? Ṣé a béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni rí pé ọ̀ya àkáǹtì wa lélẹ̀, ó yẹ máa fowó síbẹ̀? Àfẹn tó bá fẹ́ ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ ojoojúmọ́. A sì sọ pé ẹni tí ò bá ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ ojoojúmọ́ gan-an wípé látàrí bẹ́ẹ̀ o, a ní ṣe wàásù yìí mọ́, tàbí ẹni yẹn ò tiẹ̀ ní láǹfààní láti gbọ́ wàásù. Ọ̀pọ̀lọpọ̀ ní òràwé tó sì jẹ́ pé wọ́n ń gbọ́ wàásù yìí. Àwọn tó tiẹ̀ wà lórí WhatsApp gan, àti ẹ̀tún máa ń kà, á tún máa ń bá wọn kà jáde, á tún fún wọn lọ́fẹ̀ẹ́ ni lójoojúmọ́. Nítorí náà kò ń ṣe torí owó, ṣùgbọ́n nǹkan tó yẹ kẹ́ni yẹn sọ bẹ́ẹ̀, torí àwọn nǹkan tó ti gbọ́, torí àwọn ìkorò tí wọ́n ti gbìn sọ́kàn ọ̀pọ̀lọpọ̀ látàrí àṣemọ́ṣe tó jẹ́ pé Sátánì ti gbìn sí àwọn tó jẹ́ wípé kọ̀lọ̀kọ̀lọ̀ ni wọ́n.
Tó yẹ pé ìkookò ni wọ́n láàrin àgùntàn, torí àwọn àṣemọ́ṣe tó pọ̀ lọ́wọ́ wọn. Nǹkan tó fà á nìyẹn tí Sátánì fi ráàyè láti gbin irú nǹkan báyẹn sí ọkàn ọ̀pọ̀lọpọ̀. Nǹkan tí wọ́n fẹ́ sọ fún wa ni pé àwọn ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ tó wọ́n wà tó pé wọn kì í ṣọ́ra, wọ́n á tún wá lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn tó ń sọ̀rọ̀ òdì síjọ Ọlọ́run yẹn láti máa sọ̀rọ̀ òdì náà, nítorí pé lójú ara wọn wọ́n gbọ́n. Wọ́n á máa sọ̀rọ̀ òdì sí ìjọ Ọlọ́run náà wípé ṣọ́ọ̀ṣì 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 ó tiẹ̀ ti pọ̀ jù gan, kí tiẹ̀ ní gbogbo eléyìí gan, nítorí pé wọn ò gbọ́n, wọn mọ̀ pé èròǹgbà Sátánì ni ó ń ṣe pẹ̀lú àwọn tó wá ń ràn lọ́wọ́, wọ́n tó wá ń ránṣẹ́ Sátánì lọ́wọ́. Nítorí náà, tí wọ́n bá ń sọ̀rọ̀ òdì sí ìjọ Ọlọ́run, onígbàgbọ́ tòótọ́ kò gbọdọ̀ máa darapọ̀ mọ́ wọn láti ṣe rárá àti rárá. Tẹ́ bá fẹ́ kí ìyípadà wà, orí eékún yín lẹ́ lọ láti lọ sí ìyípadà yẹn. Nítorí náà, àwọn aláìgbàgbọ́ tí wọ́n ti ń ṣe, wọ́n ti ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ òdì, àtún gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ mọ́ wọn láti wá máa mú ìjọ Ọlọ́run wálẹ̀, láti wá máa mú ìrere wálẹ̀. Torí pé nǹkan tí ó ṣẹlẹ̀ ni wípé tí nǹkan yẹn bá ti tẹ̀síwájú, ìwàásù ìyìn rere àti iṣẹ́ ìránṣẹ́, iṣẹ́ ajíhìnrere tọ́lọ́run pè wá sí láti ṣe yóò nira, yóò nira. Ìgbà kan wà tó yẹ wípé mo lọ wàásù, à ń ṣe bóyá bí iṣẹ́ ajíhìnrere, evangelism, nírọ̀lẹ́, bí ìrọ̀lẹ́ Saturday ni, bí ọdún mélòó kan sẹ́yìn lélẹ̀, tí agbo wa kàn pinra wa wípé ó yá, ẹ jẹ́ ká lọ sí agbègbè kan, wípé ká lọ wàásù ìhìnrere, bóyá Kétu ní ìlú Èkó nígbà yẹn. Bí mo ṣe pàdé ẹnìkan nìyẹn tí mo fẹ́ wàásù ìhìnrere Kristi fún. Èmi sì máa ń béèrè tó yẹ pé n bá fẹ́ kí n tó wàásù, máa sọ pé, "À, ǹjẹ́ a lè wàásù ìhìnrere Kristi fún yín?" Ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé ó yá, ọ̀pọ̀lọpọ̀ máa sọ pé à, rárá àti rárá wa àfẹ́ tó máa pa àwọn ò fẹ́, á kúrò ńbẹ̀. Ṣùgbọ́n ẹni yìí kò sọ pé òun ò fẹ́ nìkan. Kí n tó débẹ̀ ló sọ pé, "Kí lẹ fẹ́ sọ? Kí lẹ fẹ́ wàásù? Àmọ́rú yín, àmọ́ kíníkan kíníkan." Ẹni sì lélẹ̀. Ǹjẹ́ mọ̀ pé ẹni yìí, ẹni tó jẹ́ wípé ó ní ìjọ pàtó tó ń lọ, mo mọ̀ ìjọ tó ń lọ, mọ́tò ẹ̀ wà ń bẹ̀, sticker àjọ yẹn wà ń bẹ̀, Bíbélì ó kó sẹ́yìn ibi tí a ti lè rí báyìí, tó sì jẹ́ wípé bó ṣe dànù gan sẹ́wọ̀n pé téèyàn bá tiẹ̀ jẹ́ Kìrìsìtẹ́nì, tó yẹ pé mo ti rí ọ̀pọ̀lọpọ̀ Kìrìsìtẹ́nì, mo ti rí pásítọ̀ tó jẹ́ pé mo fẹ́ wàásù ìhìnrere, ṣùgbọ́n mi ò mọ̀ pé pásítọ̀ ni. So èmi kàn sọ pé, "Ṣé mo lè wàásù ìhìnrere Kristi fún yín?" Ó ní pé ó ní ó yá. Mo sì wàásù. Ǹjẹ́ mọ̀ pé nǹkan tí mo fi wàásù ó tó bí 30 ìṣẹ́jú, pásítọ̀ yìí sì gbọ́ gbogbo ẹ̀ pátápátá. Ẹ mọ̀ nǹkan tí mo rí nígbà tí mo bẹ̀rẹ̀ sí béèrè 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 ní pé, ṣé ti gba Kristi lólúwa àti ìgbàlà yín? Ó ní bẹ́ẹ̀ ni. Ẹ̀ báwo lẹ ṣe gba Kristi lólúwa àti ìgbàlà yín? Ó ṣàlàyé. Mo rí pé ẹni yìí ó ti gba Kristi ní Olúwa àti ìgbàlà rẹ̀ lóòótọ́. Nígbà tí mo ṣe wádìí, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ó ní wípé ẹni tí mo ń wàásù fún yẹn, ẹni yẹn, nǹkan tó jẹ́ kí n bá ń bẹ̀ ni pé actually òun gan ń wàásù lọ́wọ́ ni fún yẹn. Ó sì ra fẹ̀rẹ̀wẹ̀lẹ̀ gbà mí, ó sì dúró tí mo fi ṣe gbogbo wàásù yẹn tán. Bó nígbàgbọ́ sí máa ń ṣe nìyẹn. Kí ló máa sọ pé àti mọ irú yín nìkan àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìhùwàsí onígbàgbọ́ nìyẹn. Títí dòní, èmi àtẹni tí mò ń sọ yẹn, èmi àti oníwàásù tí mò ń sọ yẹn, ọ̀rẹ́ ni wá. Nǹkan tí mò ń sọ yìí, bóyá bíi ó ti fẹ́ tó bí ọdún 10 báyìí, ọ̀rẹ́ ni wá títí dòní, nítorí pé ó fi bí ìhùwàsí onígbàgbọ́ ló fi hàn yẹn. Nítorí náà, a gbọ́dọ̀ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn aláìgbàgbọ́ láti máa mú ìjọ Ọlọ́run wálẹ̀. Kì í ṣe ìhùwàsí onígbàgbọ́. Jésù á ràn wá lọ́wọ́. Ẹ já wo ìwé Éfésù orí 4, ìwé Éfésù orí 4 láti ẹsẹ̀ 4 sí 6. Ó ní ara kan ní ń bẹ àti ẹ̀mí kan, àní bí a ti pè yín sínú ìrètí kan ti ìpè yín, Olúwa kan, ìgbàgbọ́ kan, baptísímù kan, Ọlọ́run kan àti bàbá gbogbo ẹni tí ó wà lórí gbogbo àti nípa gbogbo àti nínú gbogbo yín. Ó ń sọ pé gbogbo wa pátápátá, bàbá kan la ní, Ọlọ́run kan la ní. A rí i pé ọ̀rọ̀ tó jẹyọ jù nínú ibi tí mo kà yẹn, ó ní ọ̀kan ọ̀kan, ìgbàgbọ́. Ó ní pé kí ni? Ẹ̀mí kan, ìrètí kan. Ó sọ fún wa pé ìgbàgbọ́ kan, baptísímù kan. Ó ní pé Ọlọ́run kan. Nítorí ọ̀kan ní ọ̀nà tó tọrọ tó jẹyọ jù ní gbogbo ibi tí mo kà yẹn, láti lè sọ fún wa pé ó yẹ ká fìmọ̀ ṣọ̀kan gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì.
gẹ́gẹ́ bí onígbàgbọ́, nítorí pé bí iṣẹ́ tọ́lọ́run rán wa láti ṣe bó ṣe lè di ṣíṣe nìyẹn. Tí ìyapa bá ti wà nínú Sàtánì ò dùn ní, nítorí pé ó mọ̀ wípé nípa ẹsẹ̀ ìyapa yẹn, iṣẹ́ yẹn ò ní ṣeé ṣe. Iṣẹ́ tó ń sì gbógun tì nìyẹn, nítorí pé èròǹgbà rẹ̀ òun náà ní káwọn èèyàn má lè rí ìgbàlà. Èròǹgbà Sàtánì nìyẹn. Gbogbo nǹkan tó lè ṣe, gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́yìn tó lè lò láti rí wípé ìmọ̀ràn yẹn di ṣíṣe, gbogbo ẹ̀ ni ó lò. Nítorí náà, tí aláìgbàgbọ́ bá ń darapọ̀ láti ran Sàtánì lọ́wọ́ láti mú èròǹgbà rẹ̀ ṣẹ, onígbàgbọ́ ò gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.